Igi akéde ìpapòdà màmá wa, Reverend Mother Olúṣọlá Adémídùn Àdùnní George ọmọ Fàjáyéyọ̀mí, ìyá agbẹ̀bí ìjọ C&S Odòye Ibodì Iléṣà. Ẹni ọdún 64 ni màmá kó tó kí ayé òṣì kó dìgbò ṣe. Ó mà ṣe o, erin wó, àjànàkú sùn bí òkè, kòkòrò jí agbádùn òbí tó gbó káká mamọ nínú retí lọ. Ètò ìsìnkú Sátidé 20 oṣù keje, ìyẹn Sátidé 20th of July 2024, làwọn máa ṣe àṣálẹ́ orin onígbàgbọ́ kìíní nínú ilé ìjọsìn C&S St Moses Orímọládé Ìkìrun Conference, Pápẹ́, Àbújá, ní dédé aago 4 ìrọ̀lẹ́. Àṣálẹ́ orin onígbàgbọ́ kejì yóò wáyé nínú ilé màmá wa tí ó wà ní Ibodì Iléṣà ní ọjọ́bọ̀, ìyẹn Thursday 25th of July 2024, ní dédé aago 4:30 ìrọ̀lẹ́. A ó máa fi eérú fún eérú, fún erùpẹ̀ fún erùpẹ̀ ní ọjọ́ Ẹtì, ìyẹn Friday 26th of July 2024, ní dédé aago 9 òwúrọ̀. A ó sì máa tẹ̀síwájú fún ètò ìdúpẹ́ nínú ilé ìjọsìn C&S Odòye Ibodì Iléṣà. Wẹ̀jẹ̀wẹ̀mú àti ìgbàlejò yóò wáyé nínú ọgbà ilé ìwé Ibodì Grammar School láti agogo 2 ọ̀sán títí di aago 7 àṣálẹ́. Eléré ọjọ́ náà tí ó máa sọ̀rọ̀ sí wa níbàdí ní Wálé Johnson. Káre o, màmá wa. Rebecca Àdùnní Adémídùn George, ọmọ Èkì, ọmọ Èkì ládé ogún Èkì jagun, ọmọ arílà pẹkọrọ ikù, ọmọ arílà mẹ́tàlá wá ṣèyẹ, ọmọ akọlà domùrérè òdì, ọmọ akọlà débi gbalaja ìtàn, ọmọ akọnúmákọyìn kí mo mọ̀ pé là ojú yẹn ni kí ni mi bá kọ tara ṣe, ọmọ onítìwẹ́rọ́ bá ń já, mo dúró ọwọ́ mi ò tó ṣin, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣin, ọmọ ọ̀wàròjò tó ń bo nílé ìmọ̀lẹ́rò, ọmọ alátètè ìjànà kọlọ̀bọ̀ lógún ìjalẹ̀, lógún imú ọni, lógún ìdílé ọni kọ́bẹ̀ ṣe lò mọ̀nà ọbẹ̀ òmú bí abẹ́ ìmọ̀ gbọ́dọ̀ kan mí jálámọ́ olúfẹ̀, ó tọ̀run dóṣù á, ó tọ̀run pèjì ayé bí oníṣàgbẹ̀dẹ láyé yìí ṣe ni jájájájá gbàgbé obìnrin nílé rí ọ ńlẹ́ o. Aya wọn níjànà Ìjẹ̀ṣà, ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, ọmọ wa Olúyẹyẹ Ìjẹ̀ṣà mọ́dù àpárá Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò, ọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan wọ̀wọ̀ tiriwọ̀, èyí tó jẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ò jẹ́ tẹni àwọ̀ sínú igbó ẹranko búburú ní fi wọ́n jẹ. Súnré o, ó di gbére, ó dàrìnà kò, ó tún dojú àláká torí yeye ọmọ. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ àti ọmọ ọmọ ló ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Màmá onínúure, máa sùn lọ láyà olùgbàlà títí di ọjọ́ àjíǹde tí ìpínyà kò ní sí mọ́. Ó di gbére. Olùkéde Rachel Ìdòwú Ayádémíjùwọ̀n George fún gbogbo.